Pawọ́pọ̀ ká ló fẹ́. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá
fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa o?
Kí la bá
fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ah, mo wòye ayé lọ kánrin kéṣe nínú ètò Ọlọ́run. Ọ̀pọ̀ ìdílé ló wà. There are many families, many communities, many societies ló wà tí wọ́n níṣòro láyé, tí wọ́n fura pé kí ló ń kọ̀ sí ìṣòro fáwọn.
Allah.
Wọ́n á kàn máa blame ẹni tí ò yẹ kán blame. Wọ́n á máa pariwo, lágbájá lọ̀tá mi, tàmọ̀dò lọ̀tá mi, lágbájá ni ò jẹ́ ọ̀rọ̀ náà lọ, asásínì. Ẹgbẹ̀rún nǹkan sí àwọn èèyàn tó jẹ́ pé kì í ṣàṣàṣì, àìṣe nǹkan tó yẹ ká ṣe ni. Àní lágbájá ló ń ṣe mí, tàmọ̀dò ló ń ṣe mí.
Ló ń ṣe mí.
Òjì abala Haúsá àti sọ̀rọ̀ rẹ o.
Sọ̀rọ̀ rẹ o.
Káwọn tó ń ṣe ẹ ó sìn lẹ́yìn ẹ.
Ṣùgbọ́n káwọn tó ń ṣe ẹ ò sìn lẹ́yìn ẹ̀.
Káwọn tó ń ṣe ẹ ó sìn lẹ́yìn ẹ o.
Káwọn tó ń ṣe ẹ ò sìn lẹ́yìn rẹ̀. Káwọn tó ń ṣe ẹ ò sìn lẹ́yìn rẹ̀.
Ọ̀rọ̀ ló ń sọ fún wa nínú Alukur'an, nínú Suratu Yunus verse 108. Kí lọ́lọ́run ti wí?
قل يا أيها الناس قد جاءكم الحق من ربكم، فمن اهتدى فإنما يهتدي لنفسه، ومن ضل فإنما يضل عليها، وما أنا عليكم بوكيل.
Ọ̀rọ̀ ló ń sọ nínú Alukur'an.
قل يا أيها الناس.
Ọba tó ní wá ní mo pe ẹ̀yin ènìyàn ayé pátá o.
قد جاءكم الحق من ربكم.
Òdodo ti wá dé bá yín látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá yín. Òdodo ti dé.
فمن اهتدى فإنما يهتدي لنفسه.
Ẹni tí òdodo bá fi mọ̀nà, ó mọ̀nà fẹ́lẹ̀ dá ẹ̀. Ẹni òdodo tó dodo bá dọ́dọ̀ ẹ̀, tó sì grasp ẹ̀, tó mọ̀nà. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, like and love, like and love, ẹ bá mi tẹ̀ kókò.
فمن
Ẹ wá bá mi share 21 21 times. Ọba mi ò da oore bò yín. Ogún àtẹyọkan ní kẹ́ ẹ share. Ọba mi ò da oore bò yín, yóò pín ogún oore fún yín.
فإنما يضل عليها.
Ẹni tó rí ire bá dé tí ọba sórí ire láti bẹ̀, ẹni tí ìmọ̀nà dé tí ọ̀mọ̀nà láti bẹ̀, ó sọnù forí ara ẹ̀. Má blame Ọlọ́run. Ẹni tó mọ̀nà, Ọlọ́run ló fi mọ̀nà lóòótọ́, àmọ́ wọ́n náà ní nǹkan tó ṣe kó tó mọ̀nà. Ọ̀làjú ẹ̀ sílẹ̀ pọ̀ fẹ́ mọ̀nà ló fi mọ̀nà. Wà mọ́ ń dọ́là ẹni tí ó mọ̀nà, ẹni tó sorí burúkú láyé, má blame Ọlọ́run.
يضل عليها.
Kọ́kọ́ yẹ sí ọwọ́ ẹ̀ wò kó tó blame Ọlọ́run.
وما أنا عليكم بوكيل.
Ìrì ànábì sọ fún wọn wípé wa ma ana alaykum bí wákìl.
Allah.
Ọlọ́run ò fi mí ṣe sójà tìyín kó wá jẹ́ pé mi ni màá dúró tì yín lọ́sàn-án lóru pé ìwọ gbọ́dọ̀ mọ́ sóríire, ìwọ gbọ́dọ̀ bí wọ́n bá sórí burúkú kọ̀ọ̀kan mi sí wọ́n fẹ́ sórí burúkú ni ọ̀yá gbogbo ọ̀nà ó gbọ́dọ̀ àlọ́ gbọ́dọ̀ sóríire ni á wí fún yín ni. Ẹni ọba wù ọ́ gbọ́, ẹni ọba wù ọ́ má gbọ́. Ètò Ọlọ́run lórí ayé ẹmọ kínní kan, ọ̀kan nínú kọ̀sídà Imam Ali, ó ní dàwáwùkà fíkà wà má tó bùsẹ̀rù wàdáhùn kàmínkà wà má tẹ̀sí hàn.
دواؤك فيك وما تبصر
Wàdáhùn kàmínkà wà má tẹ̀sí hàn. Ó ní ẹ gbọ́, àìsàn tí ń ṣe ẹ́, oògùn tí ó wo ohun tí ń ṣe ẹ́ sàn, oògùn tí ó wo àdánwò ayé rẹ sàn, inú ara rẹ náà ló wà. Ó lójú inú ni, ó lójú tó ó lójú inú tó fi wòran ni pé pírọ́blẹ́mù tó ní yìí, inú ara rẹ náà Ní solution rẹ̀ ló wà.
وداؤك منك
وما
تشعرون.
Oògùn tí a wo àdánwò ayé rẹ̀ sàn, ó fura ní inú ara rẹ̀ náà ni ó ti jáde wá.
Allah.
Majority ìṣòro ẹ̀dá láyé, tẹ́ ẹ bá wà lọ́wọ́ àbọ̀, majority ò kí ń tìta wa o. Tẹ́ ẹ bá rí ẹ̀dá kan tí ń soríire, tádánwò bá ń jàlù lọ́tún lọ́sì, ẹ kíyèsí, nínú ara ẹ̀ náà làdánwò yẹn ti sábà wà. Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n sábà kórí burúkú ràn yàn. Ẹ gbọ́ tí Yorùbá pa lówe, Yorùbá ní ẹ̀bìtì kì í pa èèrà. Nítorí pè lẹ́bìtì, trap kan ni, òun tóbi gan, ó tóbi kọjá ká sọ pé yóò pa èèrà. Bọ́ bá wó lu èèrà lórí gan, kò yẹ kó pa, toró ti tóbi jù.
Allah.
Ẹ̀bìtì kò pa èèrà, ara alẹ́ ẹni ní í ṣe ni.
Allah.
Ntọ́ bá jẹ́ size ẹ̀dá nípa ẹ̀dá. Ẹ bá mi tẹ like and love, like and love. Kí ni ṣòro tí mùsùlùmí ní? Mùsùlùmí ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yorùbá lọ̀tá ara wa. Bá a bá ń bú àwọn ẹlẹ́sìn míì, à ń sọ tiwa ní ìwọ̀nba lẹ́lẹ́sìn míì jẹ́ problem fún Islam ilẹ̀ Yorùbá mọ́.
Allah.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ kinní kan dájú: ọ̀tọ̀ nígbà ẹ̀rùn, ọ̀tọ̀ nígbà òjò. Bá a ṣe sùn nígbà ẹ̀rùn kọ́ la sùn nígbà òjò.
Allah.
Bá a ṣe sùn nígbà òru kọ́ la sùn nígbà ọyẹ́.
Allah.
Methodology gbọ́dọ̀ máa yàtọ̀ from time to time. Ìní ò jẹ́ kẹ́dà ó lè rí ayé gbé. Oríṣi ìgbà mẹ́jọ làwọn àfáàní ń bẹ. Thamaniyatun làbúdà lẹ́lẹ́màríyà ń yàrá wàlá ìsàlẹ̀kùlì mùrìgá èrò sàmánìyà sòróró wà ó sínú wájìtì máa ń wà fúrẹ́kọ̀tún wà ó sèrò wà yóò sèrò
ثم سقم وعافية.
Thamaniyatun, nǹkan mẹ́jọ kan bẹ.
ثمانية.
Lábúdà lèlìmárì yá ń yàrá.
لابد للمرء أن يرى.
Tó bá ń bẹ̀ láyé, kò sọ́gbẹ́ tó rí dá sí tó ní pass through afárá mẹ́jọ. Ẹ̀sìn Islam, gbogbo ẹ̀sìn ayé yóò pass through afárá mẹ́jọ. Ìwọ ènìyàn tó fẹ́ gbáyé, ò lè escape mẹ́jẹ̀ẹ̀jọ yìí.
ولا بد من
Sùúrù ń wà ó sínú ìgbà dùnú ọ wà, ìdùnnú tẹ̀dá ọ wà, ìdùnnú tẹ̀sìn ọ wà. Tẹ́ mọ̀ pé áá, ẹ̀sìn yìí mọ̀ dùn o, Islam mọ̀ dùn o, abẹ́ẹ̀rí bínú gbogbo wa ṣe ń dùn ni. Sùúrù wà ó sínú ìgbà ìbànújẹ́ gbọ́dọ̀ má wà sínú ayé ẹ̀dá. Bí ó ṣe mọ ní ó mọ wájú tí máa ń ìgbà tá yóò pé tiẹ̀ tí gbogbo ẹ̀ ó kún lọ́tún lọ́sì, tó rí páwọn èèyàn ní pọ̀ pẹ̀lú wa tó báyìí, kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. Wà fòrè kọ́tùn, ìgbà táwọn èèyàn ọmọ já lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ́tún lọ́sì nínú ayé, ọ̀ lè ṣe kọ́ ọmọ experience ẹ̀ tí ó dàbí ẹni pé wọ́n nìkan ló kù nínú ayé.
وأسر ويسر ثم سقم وعافية.
Ìgbà àlàáfíà yóò ṣẹlẹ̀ láyé, ìgbà ìsàn kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ sẹ́dá láyé.
Allah.
Ọmọ ìyá mi, tó bá ń bẹ láyé, ọmọ pa ogun dà, bá ogun jà. Ọ̀tọ̀ ní technique, ọ̀tọ̀ọ̀tọ̀ ní technique téèyàn fi jagun ayé.
Allah.
Ẹ wo ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ja ogun Bádàrí, ànábì ṣẹ́gun nítorí determination tó wà fún àwọn mùsùlùmí. Ìgbà tó dogun Uhud, wọ́n ṣẹ́gun mùsùlùmí, wọ́n pa àwọn mùsùlùmí nípakúpa. Inú ànábì bàjẹ́, ànábì náà sá kúrò lójú ogun ni. Bó ṣe wá ṣẹlẹ̀ yẹn, ànábì wá sit down. Ah, ah. Bí nǹkan tí kìí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, onílàákà ẹ̀ ó wòye ni pé kí ló lè kọ́ sí irú àwọn àdánwò yìí tó fi wọlé tọ̀ wá. Torí tí ò bá jókòó kó ronú, kò ní mọ solution. Tí ò bá rí solution, àdánwò tó ju yẹn lọ tó ń bọ̀. Ànábì wá ṣòfin ogun ọ̀yẹ́ wá lásìkò yìí o, àwọn alábòsí ti kó sáàrin wa o. Abdullahi ibn Ubay, òun ló lórí àwọn rahisul munafikin, òun ló lórí àwọn alábòsí, òun ló kó sí àwọn mùsùlùmí láàrin, ó pín wọn kélekèlé kélekèlé. Ẹnu mùsùlùmí ò kò mọ́ tí wọ́n fi lọ ogun tí wọ́n wí ní wọn.
Allah.
Ẹni ìran tẹnu wọn ò bá ti kò, tí ò sí unity, ká ẹ tó kúrò nílé, kò sí bẹ́ẹ̀ ṣe ṣẹ́gun. Ẹ wo mùsùlùmí ilẹ̀ Yorùbá lásìkò yìí, kò sí unity nínú ilé. À ń bá àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí, à ń bá wọn jà. Àwa gangan tá a lápẹ́ra wa mùsùlùmí, ọ̀tá là ń bára wa ṣe. Kò sírú ogun tí wọ́n lè jà, wọn lè wọ́n ìnirú ogun bẹ́ẹ̀ láéláé. Ètí ń ṣẹlẹ̀ nílọrin, àánú Ọlọ́run. Ẹ wo ànábì wa ní kí ló kàn wọ́n ń rò yí lọ́wọ́ lànábì gbọ́ pé àwọn ará Mẹ́kà tuntun gbógun bọ̀, wọ́n fẹ́ wá finish àwọn mùsùlùmí pátápátá. Ànábì wa ní a gbọ́dọ̀ jà lásìkò yìí, bá a bá jà lásìkò yìí, tí ó ṣẹlẹ̀ ò ní dáa.
Ẹ wo ànábì tọ́lọ́hún fi sẹ́rán. Kí ló dé tá ànábì ò jókòó sí yàrá kọ́ máa bẹ lọ́hùn pé Ọlọ́run o, fún wa níṣẹ́gun, fún wa níṣẹ́gun? You have to plan. Alam naj'al lahu aynayni wa lisanan wa safatayn. Ọlọ́run fún ẹ lójú, ó fún ẹ létí, ó fún ẹ lẹ́nu, ó fún ẹ lọ́wọ́, ó fún ẹ brain tó fi plan, kó plan lọ́kàn. Ànábì wa pẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á jọ plan kí la lè ṣe tá a fi achieve nǹkan méjì. A fẹ́ káwa mùsùlùmí ó unite padà, ká di ọ̀kan. Gbogbo ìbàjẹ́ tán ti jù sáàrin wa, a fẹ́ yọ kúrò kí ìfẹ́ wa ó wọ̀ padà. Bá a bá tiẹ̀ lè unite up to 80%, á manage 20 yòókù. Ìkejì, kí la lè ṣe táwọn ẹ̀ olótàn kógun bọ̀ yóò fi ní dọ́dọ̀ wa? Torí tí wọn bá dọ́dọ̀ wa, wọn bà nǹkan jẹ́. Wọ́n jọ wá ṣe meeting. Salman bin Faris, òun ti rìn káàkiri ayé rí, ó ti dé Persia rí, ó wá mọ̀ bí wọ́n ṣe ń jagun bẹ̀. Ibẹ̀ ló ti kẹ́kọ̀ọ́ ditch wall, kán gbẹ́ kòtò, káwọn tí ó jagun wọn máa kó sínú kòtò, káwọn tí wọ́n ń bọ̀ látòkèrè kán má mọ̀ pé àwọn kan ti wà nínú kòtò tí ń retí àwọn. Ibẹ̀ ló ti kẹ́kọ̀ọ́ ẹ̀. Ó ní ẹja lo ditch wall, àmọ́ ń tá a ṣe ni pé a wà á gbẹ́ kòtò ń tiwa yípo ìlú Mẹ̀dínà ni. Kòtò yẹn á jìn, á fẹ̀, ẹṣin ò ní lè fò níbi tí ó fẹ̀ dé. Kò sí igi tí wọ́n lè gbélé lórí tí wọ́n fi ṣe bridge. Bàbá ti lè gbẹ́ kòtò yẹn, á wà á mọ fẹ́ǹsì yípo ìlú Mẹ̀dínà tí ó ga dáadáa. Àwọ̀ wà jókòó kánú ìlú wa, a ní jáde. Láàrin ìgbà tá a bá ń bẹ nínú ìlú, á unite ara wa, á foríjìra wa, á ṣàtúnṣe àárín ara wa. Báwọn ọ̀tá bá dé, wọn nílé attack wa. Àwọn sì wà nínú ilé, á máa jẹ, á máa mu, á máa sin lọ́hùn, á dẹ̀ máa, á máa reconcile láàrin ara wa. Bí wọ́n ṣe ṣe nu lọ́lọ́run bá gbà fún wọn. Wọ́n gbẹ́ kòtò yípo. Ànábì náà mú, ó mú jígà tí wọ́n jọ ń gbẹ́ níjọ́ náà lọ́hùn. Ńgbà àwọn ọ̀tá dé, wọn rí bẹ́ẹ̀ wọ̀. Odidi ọjọ́ 9 ní wọ́n ṣe lẹ́yìn kòtò yẹn tí wọn ò rí ọ̀nà kí ìrànlọ́wọ́ Ọlọ́run tó wá dé. Ọlọ́run ló wá padà bá wọn jà. Báwo lọ́lọ́run ṣe bá wọn jà? Òjò sú látòkè sánmọ̀, wọ́n ń retí kójú ọ̀rọ̀, erùpẹ̀ lòjò tọrọ. Erùpẹ̀ yẹn ló wà ń dàlù wọn. Àwọn tí wọ́n lọ jagun yẹn láti ìlú Mẹ́kà, 20% wọn ni wọ́n fọ́ lójú, torí erùpẹ̀ yẹn ń dàlù ẹyinjú wọn ni tí ń fọ́ wọn lójú. Gbogbo wọn wá fọ́n ká lọ́tọ̀ọ̀tọ̀. Ogun tí wọn ò lè fèsì nìyẹn, torí Ọlọ́run ní ń jà lọ́wọ́. Kọ́lọ̀ wọn tó gbèjà rẹ, ìwọ náà kọ́kọ́ gbèjà rẹ. Wá nǹkan tó ṣe, kí ló kọ̀ sí àdánwò yìí? Ànábì ṣe yẹn. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ unite? Ọjọ́ wo la tó fẹ́ fẹ́ràn ara wa? Ọjọ́ wo la ní tó ṣépè fúnra wa mọ́? Ọjọ́ wo la ní tó búra wa mọ́? Ọjọ́ wo la ní tó yẹ̀yẹ́ ara wa? Àní ìkan ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Mùsùlùmí, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ló fẹ́.
Ló fẹ́.
Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ṣẹ́gbọ́n, kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Ogun tánàbí jà yẹn, òun ló wá padà bí amul wufud, òun ló bí amul fatihi. Ọwọ́ pé àwọn ọ̀tá ti rí i pé ànábì àtàwọn mùsùlùmí ti wà lódìdí báyìí, àwọn tí ń dà wọ́n rú, ẹnu wọn ò tó lẹ̀ mọ́, ní wọ́n fi wá kọrí sí gbòòrò Mọ́kà pa àfẹ́ wọ̀lú. Lọ́lọ́run fi sínà ní fatahu Mọ́kà fi ṣẹlẹ̀, lànàbì fi rí bẹ̀ wọlé. Ẹ dákun, ṣé gbogbo ẹni ó tẹ̀lé ànábì wọ̀lú Mọ́kà, ṣé gbogbo wọn ní Islam wọn fi pé bíi tànábì? Àwọn kan bẹ, Islam wọn ò tí ì pé. Á tó gbogbo ẹ̀ mọ́ra wọn náà ní ló jẹ́ kí n sọ níbi conference tá a lọ ṣe lẹ́kọ̀ọ́ pé alimumin lilimumin kalibuniyan, mumi mùsùlùmí àti mùsùlùmí, ànábì níbi ilé tí wọ́n mọ láṣẹ jẹ́ tó jẹ́ pọ̀ fọwọ́ múra wọn báyìí. Bóun ni ó ṣe fọwọ́ múra wọn? Tí wọ́n fi ń kọ́lé kì í ṣe òkúta nìkan. Òkúta wà ń bẹ̀, yanrìn wà ń bẹ̀, sìmẹ́ǹtì wà ń bẹ̀, oríṣiríṣi yanrìn ni wọ́n mix pọ̀ lódìlé. Kíjọ kan wá ní àwa nìkan ní mùsùlùmí, wọ́n lè exist, wọ́n lè survive ẹ̀, wọ́n lè survive ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ dánwò l'Afghanistan, wọ́n padà sílẹ̀kùn fáwọn míì náà ní pé ẹ wọlé, ẹja jọ manage ara wa. Ìjọ kan ò lè jẹ́ mùsùlùmí títí ayé. Ọlọ́run ò dárúkọ ọjọ́ kankan nínú Islam. Mùsùlùmí lọ́lọ́run pé gbogbo wa. À ń bára wa jà lábẹ́lé, àwa gangan lọ tara wa. Mùsùlùmí ló yẹ̀yẹ́ Islam, mùsùlùmí ló sọ Islam dẹ̀sìn tí wọ́n ń bú lọ́tún bú lọ́sì. Nígbà tá a lè ní sùúrù fúnra wa, ìgbà tá a dánwò yá dé, mo ti sọ bẹ́ẹ̀ ní last year, àkọ́kọ́ àjálù tó bá Islam ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí, ọlọ́mọ nǹkan tó rò kó tó fi orí sọ̀gàrà. Gbogbo ẹranko láyé, ẹ lọ wò, orí ní ọmọ sábà wà lókè.
Èyí tó rí ẹ̀ ò bá wà lókè kò lè strong, kò lè lágbára. Orí ní ó máa control gbogbo body. Orí la gbé síbi tó special, òun ló wà lókè. Alákàn tí ò lórí, ẹ rí i pé gàlagàla ní ó máa rìn, ìwọ̀nba láṣàn rẹ̀ mọ́ nítorí pé kò lórí. Ìjọ tó bá wà láyé tí ó bá lólórí kò lè succeed. Ta ló lórí mùsùlùmí ilẹ̀ Yorùbá? Àmọ́ ń tọ̀hún tó ní àárọ̀. Kí ló fà á? Àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n wà influential, ẹ̀ẹ̀kan náà ní kúrọ̀ gbogbo wọn lọ kú ńlẹ̀. Àwọn olówó ń bẹ nu wọn, àwọn gbajúmọ̀ ń bẹ nu wọn, wọ́n jọ pawọ́pọ̀ jà fún Islam ni. Àwọn wọ̀nyí ò wora wọn pé eléyìí Islam rẹ̀ ò pé, wọ́n ń túnra wọn ṣe lábẹ́nú ni. Ń bẹ́nu wọn tí ó ṣe Islam díẹ̀, tí ó ṣẹbọ díẹ̀, wọ́n ń dọ́gbọ́n fà létí lábẹ́nú. Èyí tó gbọ́gbọ́ lè nafsi wọ́n mọ̀ dọ́là, ẹni tó sì ṣìnà tí ò gbọ́, fa innama yadillu alayha, ó ṣìnà fúri ara ọ̀hún àtọ́lọ́nlẹ́lẹ́jọ́. Ẹ wo àwọn àgbàlagbà bẹ̀rẹ̀ sí ní lọ, àwọn olówó wọn lọ láwọn tí wọ́n bẹ̀rù mọ́ Islam la. MKO Abiola lọ, ọ̀kan nù nǹkan tí ń bá àwọn èèyàn lẹ́rù láyé jọ̀nù. MKO donate tí ó ní mo donate ₦1 million. Ẹ dákun, ẹ̀sìn mélòó ló wà lára MKO? Àmọ́ àrí ọlá rẹ̀ lò wípé wọ́n ń bẹ̀rù eléyìí náà mọ́ wa lára. 1 million ayé jọ̀hún kì í ṣẹgbẹ́ 100 million ayé ìsìn, kì í ṣẹgbẹ́ 200 million ayé ìsìn. Ó ń lọ sílẹ̀ Haúsá, ọjà wọn láyà, ó donate owó, ẹ̀rú bà wọ́n. Àwọn kan nìyẹn. Ààrẹ Àríṣekọ́lá, ààrẹ Agadagudu, òun náà gbìyànjú. Ọlọ́run ló mọ iye mọ́sálásí tá ààrẹ kọ́ láyé, Ọlọ́run ló mọ iye chọ́ọ̀chì tá ààrẹ kọ́. Ẹnìkan ọmọ wádìí ẹnìkan wò pé ń bo ní Islam tiẹ̀ kù sí. Wọ́n ń fara wọn létí lábẹ́lé ni. Gbogbo àwọn bàbá yẹn wọ́n fọwọ́sowọ́pọ̀. Bàbá Justice Bọ́lá Ajíbọ́lá, justice kóòtù àgbáyé l'Abẹ́òkúta, ara wọn ni. Bákan náà bàbá wa Fọláwíyọ́, ara wọn ni. Àtàwọn olówó ńláńláńlá bẹ́ẹ̀, ẹ̀kan náà ní Kúdé tí ń kílèmù gbogbo wọn. Irú àwọn tó ṣẹ́kù lẹ́yìn àṣẹ́kùbọ̀ ní bàbá Túndé Badmus lọ́ṣogbo àtàwọn míì káàkiri ilẹ̀ Yorùbá. Wọn rí network yẹn mọ́, network yẹn ò connect ara wọn mọ́. Ó jẹ́ kó ṣòro láti jà fún Islam. Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ti yẹ̀yẹ́ gbogbo àwọn àgbàlagbà. Àwọn yẹn lọ bẹ́ẹ̀. Bàbá wa Sheikh Adam Abdullah Al-Alori, ikú dé, ó mú bàbá lọ. Àwọn tí mímọ̀ wọn ń dẹ́rù bà gbogbo ẹni tó kù lẹ́nu. Bàbá Sheikh Kamaludin Al-Adabi, àwọn tí mímọ̀ wọn heavy tí ń dẹ́kun lọ́sọ̀pọ̀ ọmọ tí ìsepá àwọn yìí náà ni wọ́n kọ́. Rahimahumullahu ta'ala, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Bàbá wa bá kíní wò pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ní wọ́n fi láyé, wọ́n wà influential, agbára ń bẹ, agbára mímọ̀, agbára influence ó wà fúnrú wọn. Kí ni wọ́n fà tí ò ní fà? Bàbá wa ní Mahad ló nílùú Ìbàdàn, àwọn yẹn náà lọ, gbogbo wọn ikú bẹ̀rẹ̀ sí rọ gbogbo wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Náà jí wà náà mú dí wáhídàn bàdà wáhídín wà náà ń bùtù mithilal òsibí wálé ó tù yà hasudu. Ọ̀kọ̀ọ̀kan la wáyé, ọ̀kọ̀ọ̀kan la ń lọ. Gbogbo àwọn bàbá yìí ní ẹ lọ tán ní kọ̀ọ̀kan. Wọ́n wá fi ayé sílẹ̀ fún àwọn kùlàfà, àwọn ọmọ, àwọn olówó tí wọ́n lọ yẹn. Àti ìrọ́lọ́wọ́ mi ta lè fi rọ́pò wọn ní Islam tó ní àárọ̀ yìí. Àbí olówó Islam mélòó ní ọjà ń sìn tí ó lóun donate 500 million níta gbangba? Àti ìríru wọn mọ́dò ní àárọ̀ yìí. À ń jẹ ìyà yẹn lọ́wọ́, kò tí ì kúrò ńbẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n lọ, àfáà wo ló tó bẹ́ẹ̀ tí ó sọ fún pírẹsidẹ́ǹtì níbi tó jókòó sí, tí ó sọ tí ò ní sọ ní sọ àbùkù pé n tó ṣe wọn da ọlọ jókòó sáàyè aláàyè? Baba Sheikh Adam Abdullahi, wọ́n sọ bẹ́ẹ̀ fún Muhammadu Buhari àbí ta Babangida, sitting military government, pé ẹjọ́ sàdéhùn ẹbẹ ẹjọ́ wádọ̀ mi ni ó sì ṣàbòsí ìkejì ẹ. Ta ló tó bẹ́ẹ̀ mọ́ nínú àwọn tí ń bẹ láyé lónìí? Àwọn tí wọ́n ní gbogbo nǹkan ni wọ́n ní Ọlọ́run, wọ́n lọ bẹ́ẹ̀. Àwa tá a wá kù láyé, instead tá a fi wá fọwọ́sowọ́pọ̀ pé tó ó délẹ̀, bó o láṣẹ connect network yìí padà, tọwọ́ fi kan wọ́, àjẹkọ́wọ́ kan wọ́, gbogbo wa àjẹkọ́wọ́ kan wọ́, àwa bẹ̀rẹ̀ ebú, abẹ̀rẹ̀ èpè, abẹ̀rẹ̀ ká máa wọ́ra wa nílẹ̀, abẹ̀rẹ̀ ká máa yẹ̀yẹ́ ara wa. Ẹni ọ̀dà alẹ̀ gan lórí íńtánẹ́ẹ̀tì tó fi wówó, ó rówó lóòótọ́ bẹ̀, sófì fọkànbalẹ̀ náwó òun, sófì fọkànbalẹ̀ náwó yẹn. Wàhálà orí íńtánẹ́ẹ̀tì yẹn ńlọ́wọ́ àṣẹlẹ̀ dùn ní àárọ̀ yìí. Ẹlòmíì ọgọ síbi kan yóò máa sọ pé wọ́n dẹ̀ lé mi ni, sẹ́mi ni mo tún ṣe yẹn. À ntẹ̀yìn bá ti ṣe lánàá náà, ọmọ ẹjọ́ máa ràn lọ́nìí. Ìtàn ti kọ́ra ẹ̀, ìtàn ti kọ́ra ẹ̀. Gbogbo ẹni tí bá sì ti ń kọ́pì ìṣesí yẹn, ó ń tọ̀ wọ́n mọ̀ ní ládàá aburú nínú aburú tí wọ́n bá fi ṣesí yẹn ṣe. Àwọn àgbàlagbà wá wà demoralize. Mo rántí níbi last year, Èmi àti bàbá ń Bàrígà àjọ ń sọ̀rọ̀ nípa èébú èpè lórí ọ̀rọ̀ àwọn àfáà wa. Àwa jọ ń wò pé kí ni way out. Bàbá ń Bàrígà wa sọ̀rọ̀ làákàyè kan, ó tún sọ̀rọ̀ yẹn nígbà tọ́rọ̀ ta lọ́lọ́ ń ṣẹlẹ̀. Ó ní ṣèkẹ́ má jẹ́ ká wòran o. Ó ní sẹ́yìn ń rò yí pé ẹ mọ̀ pé àwa làgbà kan báyìí. Mo ní ìwọ́tù ẹ̀. Ó ní gbogbo àwọn bàbá yìí náà ti demoralize kábẹ́ ilé. Èébú àtèpè ó ti já àwọn bàbá yìí ó jókòó jẹ́. Àgbà yìí kàn yàn jù báyẹn náà lọ. Ẹ jẹ́ á dìde ká gbẹ́rù wa níbi tó ti wúwo. Àwa lẹ́rù kàn. Ẹ jẹ́ á tètè gbé ẹrù ojú ọ̀gbọ́dọ̀ ti àwọn bàbá yìí. Ńlọ faction tiẹ̀ nínú Ògo Ìlọrin. Ńlọ faction tèmi nínú Council for Islamic Preacher. Gbogbo àfa oníwàásí ilẹ̀ Yorùbá la wá kóra wa jọ. Làwa ń jẹ́ Council for Islamic Preacher. Kódà bí kì í ṣe gbogbo àfa oníwàásí tán, àwa náà sàtì ẹ̀kọ́ díẹ̀ ń bẹ̀. Ní state kọ̀ọ̀kan at least àníyàn bíi 30 ní gbogbo state. Ló fi jẹ́ pé meeting gbogbo àfa oníwàásí ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State lọ́kàn ní on the 15 àti on the 16 ńlọ́kàn nílùú Ìbàdàn. Ní gbogbo àwọn àfọ̀nwàásí ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọ̀dọ́, wọ́n ń bọ̀ wá Ìbàdàn láti wá àjọ pàdé lórí pé kí ló tún kàn ní ọ̀rọ̀ Islam. Báwo la ṣe ní fi Islam ṣẹ̀sìn mọ́? Àwọn tí wọ́n fi Islam wówó, kan bú Kírísítẹ́nì, kan bú ẹlẹ́bọ, kan bú Mùsùlùmí yìí, ìgbésẹ̀ wo ló tún kù tá a tún gbé lórí ẹ̀? Àní ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ lọ́lọ́run fún Muhammad tó sọ̀gá.
Ìṣọ̀gá.
Mùsùlùmí ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ló fẹ́ o.
Ká ló fẹ́ o.
Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ṣẹ́gbọ́.
Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Lójijì lógun bídíà dé, bídíà lélẹ́yìí, bídíà lélẹ́yìí, bídíà lélẹ́yìí, òjijì ló dé. Ebi pa àwọn àfáà, poverty wọ Nàìjíríà, òṣì wọ Nàìjíríà, àwọn olóṣèlú jẹ wá kan egun, àti ìrí ọ̀nà tá a gbé gbà. Làwọn àfáà bá bẹ̀rẹ̀ sí yọwọ́, báwọn babaláwo ṣe ń yọwọ́, báwọn ẹlẹ́sìn Christianity náà ṣe ń yọwọ́, gbogbo wọn náà ni wọ́n yọwọ́. Àmọ́ tí Islam ló hàn nítorí páwa la pariwo tiwa síta. Lọ́ba ti pa àwọn àfáà dá àfáà gẹ́rígẹ́rí, sáwọn tí ń fìyàn sówó sínú ẹlẹ́sìn Christianity ni, sáwọn tí ń fìyàn sówó sínú àwọn oníṣẹ̀ṣe ni. Àmọ́ mùsùlùmí ò búra wọn débẹ̀. Bọ́lọ́pàá ṣe ń kó wọn yẹn lọ wádìí gbogbo ẹlẹ́sìn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kíní yẹn kárí ayé ni. Ìṣòro tí ń bẹ nínú ẹ̀sìn mi, ọ̀tàn sọ́ndrẹ́ǹd ìṣòro tí ń bẹ ní Islam. Bẹ́ẹ̀ tí wọ́n da aṣọ bo tiwọn nítorí pé nẹ́tíwọ́ọ̀kì wà láàrin olówó wọn, onímọ̀ wọn, olóṣèlú wọn. Lára olóṣèlú tí Islam lose tá àti cover ìdòní àárọ̀ yìí ni bàbá mi àgbà àrí ìbí Adédìbú ńbàdàn. Àwọn ogun tán tí bàbá fi ipò òṣèlú jà, ẹgbẹ̀rún àsìbúnà láàlè má cover ẹ̀ o. Ní tán bàbá yẹn fà nítorí Islam. Bá ọba wéra wà ní lásán ó ti dẹni àpọ́nlé. Àwa wá dé lónìí, aláàfẹ́ fọ gbogbo ẹ̀ mọ́. Alẹ́ ni ọba mọ́ nìkan ló yẹ kó jẹ́ mùsùlùmí. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ajá kò sájá. Báwo la ṣe fẹ́ rí solution? Báwo la ṣe fẹ́ rí correction? Ẹnìkan dìde, ọlájádá. Olẹ́ni tó bá wù pé yọ jájá, tó bá jẹ́ kò lẹ́sẹ̀. Àmọ́ òun tòun, òun ò kí ń jájá. Olólùfẹ́ mi púpọ̀ ni bàbá Jackman. Mo fẹ́ràn àfáà pọ̀, àwọn náà fẹ́ràn mi. Kọ́lọ́mbà ń san wọ́n lẹ́san dáadáa. Ìgbà wo la fẹ́ kóra wa jọ tá a máa ní emissary, tá a ní committee? Bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ táwọn kan ó dìde lọ bá a pé àfáà jájọ jókòó, àwọn tó senior ọ̀rẹ́ ni, àwọn tó junior ọ̀rẹ́ ni, kí lórí tó fi sọ ilé lábẹ́lé? Ṣé gbogbo ọ̀rọ̀ mùsùlùmí ní ọmọdé orí íńtánẹ́ẹ̀tì ni? Kàn yanjú ẹ̀ lábẹ́lé kí Jackman náà jáde kó wá, kó dàbọ̀ jẹ́ pé ní tí wọ́n sọ yẹn ò fẹ́ tẹ́ lọ́rùn, dandan yọ gbà, torí pé wọ́n ti pọ́n lé gbogbo wọn ti rọ́ wá bá a. Mùsùlùmí ò ní serú ẹ̀, àfi ká máa pera wa lórúkọ bú. Àwọn kan bẹ tí wọ́n ti ń dáràn nísìn tí wọ́n mọ̀ pé àwọn ti kọlù òfin Ọlọ́run. Wọ́n ń pe àfáà ní ajá Kímọ̀lì, Jákímọ̀lì ajá. Bẹ́ẹ̀ sá ismail fusuku badal iman. Èmi kì í jẹ ajá, mi sì lè jẹ. Mo sì tako àìdíà pé ká jẹ ajá, haram lajá jíjẹ lọ́dọ̀ tèmi náà. Ìyẹn ọ̀sọ́ mi dọ̀tá àfáà tó wí. Àfáà tó dẹ̀ wí náà sọ pé ó ní màkìrú ni. Àwọn kan bẹ nínú ayé tó jẹ́ pé nítorí ajá wà láàyè wọ́n lè fi Islam sílẹ̀. Bẹ́ẹ̀ sẹ́wọ̀n wo bó ṣe kéré mọ́ yẹn. Àwọn kan bẹ wọn ò jẹ ajá, bẹ̀ tí wọ́n fẹ́ràn ajá débi pé ẹ lọ wọlé majority àwọn òyìnbó, ẹ wọlé àwọn olówó ní Nàìjíríà náà, wọ́n odidi orí bẹ́ẹ̀dì tí wọ́n ń sùn lájà wọ́n ń sùn níbi tí wọ́n fẹ́ràn ẹ̀ dé.
Ọtẹlómi lọ́rùn kọ́mọ rẹ̀ ó kú ju kájà rẹ̀ ó kú lọ. Ẹ lọ béèrè bó ṣe jẹ́ pọ́tẹ́ àwọn ọ̀ràn kan lọ́rùn Nàìjíríà kọ́mọ wọn kú ju kí màálù wọn kú lọ.
Allah.
Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn yẹn náà wá wò pé ṣé Islam ló hate ajá tó báyìí? Islam ò hate ajá. Bọ́lọ̀ ń bá hate ajá ni, kò ní ka orúkọ ajá kún àwọn ẹni rẹ̀ nínú Suratul Kahf. Àwọn tí wọ́n lò 300 years tí wọ́n fi sùn, ajá ń bẹ láàrin wọn, wọ́n jọ sùn, wọ́n jọ jí ni. Ọlọ́run mọ̀ mọ̀ dárúkọ ajá ni. Kì í ṣe pọ́lọ́run hate ajá, àmófin Ọlọ́run ni pé ẹ má jẹ ilé yìí, èyí ni kẹ́ ẹ jẹ. Ẹ lè lo ajá kẹ́ ẹ fi ṣe security, ẹ lè lo ajá kẹ́ ẹ fi ṣe ọdẹ, bó ṣe wà nínú àyà Quran. Àmọ́ gbà wo la tó fẹ́ mature intellectual bout, kájọ máa argue lórí nǹkan? Pride ló yẹ kó jẹ́ fún Islam, tí kì í bá ṣe pé àwọn ẹ̀dá kan ti da Islam rú, wọ́n ti weaken gbogbo wa sábẹ́nú pẹ̀lú èbú àtèpè. Andalusi, odidi dynasty kan ni nínú Islam tá a ríru ẹ̀ mọ́tò ní àárọ̀ yìí. Abbasid era, odidi dynasty kan ni. Kí ni wọ́n fi pilẹ̀ n tí ń jẹ́ Abbasid era? Lọ Google ẹ̀, lọ Google Abbasid era. Òun ló jẹ́ the foundation for the world civilization. Mùsùlùmí ló dá sílẹ̀. Báwo ni wọ́n ṣe dá sílẹ̀? Nígbà tí wọ́n dé Iberian Peninsula, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Andalusi, wọ́n pe mùsùlùmí, wọ́n pe kírísítẹ́nì, wọ́n pe oníṣẹ̀ṣe. A fẹ́ build ìlú yìí, knowledge la fẹ́ fi build ẹ̀. Nítorí kálukú yín bá mọ̀ nínú mímọ̀ ẹ̀ mọ̀ mu wa, ẹ̀jẹ̀ àjọ mọ̀ argue. Wọ́n wá jọ argue, wọ́n kọ́ Baitul Hikma, House of Wisdom. Ibẹ̀ ni a ti mú majority chemistry jáde, biology jáde níbi 700 years ago. Ẹ wọ̀ làjú táwọn lò. Down. Ẹ̀yin náà mọ àwọn tí ó flag lecture yìí down o. Ẹ máa bá mi tẹ like and love, like and love, like and love. Wọ́n ti ń flag yìí jù. Kí ni ń bí wọn nú níbi pàǹsó dòdò?
Allah.
Ordinary pa akọ topic jáde, Ọlọ́run lọ́mọ yẹni tó ti bẹ́ẹ̀ bú. Ẹlòmíì ń kọ síbẹ̀ wípé ẹ kí ló dé tá a sọ pé àtàwọn ẹlẹ́sìn méjì yòókù, Islam nìkan lẹ̀sìn? Ah, lọ́dọ̀ wọ́tọ̀ jẹ́ mùsùlùmí ni ntí Kùránì wí lèmi gbà níwọ́n náà gbà. Bó ṣe wí lọ́dọ̀ tiwa lórí inú ìwé ẹ̀sìn tiwọn náà, ọ̀hún náà mú mọ́ra ni. We are in secular state. Àjọgbáyé ni, àti mùsùlùmí àti Christian àtọ́níṣẹ̀ṣe, àjọgbáyé ni. Bó o láṣẹ jọgbáyé lálàáfíà ní kájọrò.
Allah.
Bó o láṣẹ jọgbáyé lálàáfíà ní kájọ wa. Ẹ wá wò, a nídìí committee ajínà tí ó mọ rí sí àfíàsìn àwọn èèyàn tí bàbá Jákèmọ́ lè la rí tá a sọ yẹn. Ẹ̀kọ́ làáfàá fi gbọ́rọ̀ kalẹ̀. Instead táwọn èèyàn ò fi fẹ̀kọ́ dá àfáà lóhùn, èpè ni wọ́n ń sẹ́, èébú ni wọ́n ń sẹ́. Mo ti ẹ̀rẹ́ nìkan tó ní ìwọ kèfèrí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Kí ló ti dé tẹ̀ǹtẹ̀ fìrò àwọn èèyàn? Latuzaku anfusakum huwa a'lamu biman ittaqa. Ẹnìkan bẹ́ẹ̀ bú Jákèmọ́lì náà dá ìbú padà. Bẹ́ẹ̀yàn ọba bu kò ní í fèsì. Nítorí náà, ẹ lọ wò, ẹ wòjọ alásàlátù. Ìrà wọn parapọ̀, wọn máa gìyàn.
Wọ́n máa gìyàn.
Mùsùlùmí, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ wàhálà.
Ọlọ́run kò ṣe àforíjìn, astafurla. Àwọn tí wọ́n dá wàhálà lẹ́yìn ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí ó cooperate tá unite, àwọn náà ń flag lecture yìí.
Allah.
Torí wọ́n mọ̀ nípa béèyàn ṣe ba lecture òní lecture jẹ́, ara tí wọ́n kọ́ mẹ́kọ̀ọ́ ni.
Allah.
Ìjọ alásàlátù sẹ́ẹ̀ fura pé àsàlátù ń tán lọ nílẹ̀ Yorùbá báyìí. Eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, ibo yẹ ká pè wọ́n jókòó kájọ wo ibo lẹ kù sí, ẹ tún eléyìí ṣe, ẹ tún eléyìí ṣe. Bí NASFAT ti ṣe block ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ ń jọ sí, tí mọ́tò kankan ò lè rìn fún odidi ọjọ́ 2, ẹ dárúkọ ìjọ ẹlẹ́sìn tó tún lè dán wò nù mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn sìn. N kò jẹ́ pé ìjà ní lójú àwa lọ tá ara wa. Tá a bá ti unite, tá à ń bẹ lódidi, oníṣẹ̀ṣe ò lè bú wa mọ́, àwọn ẹlẹ́sìn Christianity ò lè bú wa mọ́, providing tá a náà bá bú ẹ̀sìn wọn o. Torí tá a bá bú ẹ̀sìn wọn, wọ́n return ẹ̀. Tí wọ́n bá dẹ̀ return ẹ̀, in an utter way ni wọ́n fi return ẹ̀. Ìjọ tààjùdù èyí ọ̀dà báyìí lẹ̀ bá ṣe, ẹ fi eléyìí rọ́pò ẹ̀. Àbá sọ fúnra wa jẹ́jẹ́ ni. Ariwo lápá, èpè lásẹ̀. Àwọn tí ò lọ tààjùdù mùsùlùmí mọ́, wọ́n ń bẹ níbi ìsọ̀ òru ti Christianity lónìí. Ìkan parapọ̀ wọn mọ́lé.
Wọ́n mọ́lé.
Ẹ bá mi tẹ like and love, ẹ tún wò ó lápèjúwe. Àwọn onífàájì tí wọ́n jórúkọ mùsùlùmí, ṣé gbogbo wọn náà láwàá jùlẹ̀ fún nákínà ọmọ gbé wọn lọ ni? Lẹ́yìn yàtọ̀ fẹ́ bú àtẹ̀pè tá à ń ṣẹ́ fún gbogbo wọn lórí íńtánẹ́ẹ̀tì yìí, àwọn tí wọ́n jẹ́ olórin, wọ́n mọ̀ níbi àwọn náà mà ti wúlò. Ìmọ̀ ni wà lè jọra wa lọ ni. Ṣé gbogbo olórin yìí náà ládàánù?
Bí a bá lè sọnù kán máa sọnù. A ní committee tá a máa gbé dìde lọ́ọ́ bá rú wọn. Ìwọ sàṣù wá ń bì, kí ló dé tó ṣe lé? Ebi mùsùlùmí ló ń pera ẹ̀. Ṣe ìwọ́jà afẹ́ràn rẹ̀, we love you, àfẹ́ kó o ṣubú. Yóò gbọ́. Àwọn tí wọ́n ti ń kọrin ẹ̀sìn bíi Saheed Òṣùpá, bó ṣe ń gbìyànjú tó, ó kù síbi, ó kù síbi. Ọ mọ̀ wípé ẹ lè sọ pé kí wọ́n pa orin tí gbogbo wọn ò ní gbọ́. Kẹ́ ẹ sọ fún Pasuma pé kó pa orin tí, kí ni ó fi kúnra ẹ̀? Ẹ mọ̀ dọ́gbọ́n correct àwọn èèyàn ni. Kódà tó fi dórí Bobrisky, níjọ́ tó ti ń sọ̀rọ̀ ẹ̀ dọ́kùnrin tó tọ́lọ̀ ní ìbínú Ọlọ́run bẹ́ẹ̀, tánàbì ní ìbínú Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo tí ọba sí àwọn àfáàní ó pè jókòó. Kí ló dé níjọ́ ti sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin? Kí ló dé tẹ̀ gbé committee dìde kán lọ́ọ́ bá a wá nítorí ṣe yí? Ìbínú Ọlọ́run ni. Ẹ sọ fún jẹ́jẹ́ lábẹ́lé. Àmẹ́ni ọba dìde tọ́ba lòun lọ bẹ̀ ìpìlẹ̀ ìsìn ẹ ló ń jẹkújẹ ni, owó ní ń wá kiri. Gbogbo nǹkan wọ̀nyí ní sọ Ìsìláàmù dẹyọ ní Ìsìláàmù ò fi tó nǹkan mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ wá rí, nítorí pọ́jọ́ ti lọ, àwọn tó flag yìí wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan dànù tó yẹ káwí lẹ́nìí. Ẹ wá wò, ẹlẹ́bọ ń bú Islam, Christianity ń bú Islam. Ṣé àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ bú wa ni? Àwa la dá sílẹ̀. Awíìkì lábẹ́nú, ẹ̀yin náà tún wà lọ́ọ̀ bú wọn lẹ́yìn ìgbà tí Quran ti sọ yìí pé wala tanaza'u, ẹ má ṣe bára yín jà. Tẹ́ ẹ bá ti ń jà lábẹ́lé, wàtẹ́fṣàlù, ẹ dojo, ẹ ní lágbára mọ́.
Rìhùkún.
Agbára yín ọ lọ. Ẹ wo gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, àwọn kan ní ẹ dìde, wọ́n ní ẹni ẹ má súnmọ́ àwọn olóṣèlú, ẹni ọba ti súnmọ́ olóṣèlú ti dẹni ná, ó ti dẹni ná. Àwọn náà ní argue lónìí pé gbogbo governor ilẹ̀ Yorùbá, kò sí mùsùlùmí ẹyọ kan bẹ́ẹ̀. Kí ni plan yín fún 2027? Ǹjẹ́ plan, ǹjẹ́ wá mùsùlùmí gidi tí gbogbo wa ò rí tá a mọ̀ pé mùsùlùmí lélẹ̀, kì í ṣe ẹlẹ́sìn míì tí ó pè rẹ̀ ní mùsùlùmí fáwa tọ́ra ànígbà? Kí là ń ṣe? Kí ni plan wa? Àwọn ọba ó ń bẹ nínú ìlú mi tí wọ́n ti fẹ́ jọba, wọ́n lè jẹ́ bíi 70, kó jẹ́ pé mùsùlùmí inú 70, 67 ni wọ́n. Ó lè jẹ́ pé mẹ́ta péré ni kírísítẹ́nì. Kò sí bá ṣe unite àwọn fi 67 yẹn pé ẹ dúró lójú kan. Bá ẹ bá tiẹ̀ dínra yín kù sí mẹ́ta, ẹ gbà fún mẹ́ta nínú yín, ká mọ ibi tá a fèsì. Á mọ wá bújọba, á mọ àwa gangan la sì ń dá wàhálà yìí sílẹ̀. Àtọ̀pọ̀ ẹni tọ́rọ̀ kàn tí ọmọ sọ wọn, mo gbọ́ wọn wọn tọmọbìnrin kan sọ lọ́yọ̀ọ́, mo rí pọ̀rọ̀ rẹ̀ ò lésì. Àwọn tó bí wọ́n tóbi lọ́wọ́ mi, kì í ṣerú mi ní ìmọ̀ bá rú ẹni bẹ́ẹ̀ sọ̀sọ̀kùsọ̀. Àní yìí kan parapọ̀ wọ́n mọ́lé, ìrà wọn parapọ̀ wọn máa gíyan. Níparí, àwọn mùsùlùmí kóra wọn jọ́njọ́ kan, wọ́n làwọn fẹ́ yan olórí, àwọn ẹlẹ́sìn yòókù náà dúró ní wọ́n á ní ẹni tí population rẹ̀ bá pọ̀, ẹni tó ń ka rẹ̀ bá pọ̀ ní àgbàkóso lórí wa o. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí kàńkọ̀ kan, ọwọ́ á di bracket láàrin ẹlẹ́sìn méjì, mùsùlùmí àtẹlẹ́sìn kan. Lẹ́nìkan bá yọ lókèrè, ó ti mutí yó, mùsùlùmí ni àmọ́ mutí ni. Bí ṣe ń bọ̀, lẹ́nìkan bá ní, à ètí ń bọ̀ kì í sára wa mùsùlùmí o, ọ̀mùtí ni o. Bí ìmáàmù ṣe fọwọ́ gbà lẹ́nu nù pé gbẹ́nu dákẹ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ara wa ni ọ́, mùsùlùmí ni àbẹ́lẹ́sìn mi. Ó ní mùsùlùmí lòun á bọ́ bí yìí, ara wa ni ọ́, á tàn ọ̀sẹ̀ ọ̀pọ̀ títì. Bí wọ́n ṣe wíìn nínú páwọn ni wọ́n máa jẹ olórí. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àti bẹ̀rẹ̀ promo November lórí second side Alápákó. Ilẹ̀ táǹtà ní 3 million per acre tẹ́lẹ̀, àti sọ di ₦750,000 per acre. Méjì ní wàrà tí a fi fún ẹni tó san 1.5 million. Buy one acre, get one acre free ní side two Alápákó, ètò fèsì títì ń bẹ̀. December la máa bẹ̀rẹ̀ promo yẹn. Ẹni fẹ́ lọ ájì rọrùn, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold. Umura December àmúra, ẹ tẹ̀lé wa. Ẹni ń wọkọ̀, ẹni ń wáyà, ẹ má jẹrà kálí text message tàbí kó lo WhatsApp. Ẹ mọ́ ọmọ yín wálé kéwù wa ní ọjọ́ ilé kéwù náà lálùbáríkà, àwọn ọmọ náà lálùbáríkà jù wá lọ. 08057818180, 08035066122.